Fi agbára rẹ̀ hàn.
Come down and manifest your power here.
Níbí ni.
Kì í ṣe níbòmíì.
There is no land where they have night vigil like Yoruba land.
Kò sí ilẹ̀kílẹ̀ tí wọ́n ti ń ṣe ìṣọ́ òru bí ilẹ̀ káàárọ̀ oòjíire.
Everybody is doing it.
Gbogbo ènìyàn ló ń ṣe é.
Why hasn't God answered?
Kí wá ló dé tólúwa ò dáhùn?
Who takes the glory?
Àní ta ni ó gba ògo? Ẹ wí mi.
This revival, is it Peace House revival?
Ìsọjí yìí, ṣé ìsọjí Peace House ni?
Are we ready
Àwa ṣetán bí pé bí Olúwa bá sọ̀kalẹ̀,
that if God comes down, we lose our identity?
ká sọ bá ìdánimọ̀ wa nù?
Do we give God liberty
Ṣé á fún Olúwa lómìnira
that even if you come
pé bó bá tiẹ̀ wá dé o,
and I'm not involved,
tí ò sì jẹ́ kí n dá sí
I am happy?
I, inú mi dùn sí i gbà?
I told God, I said, "Lord, it's for you.
Mo sọ fún Olúwa, mo ní, "Olúwa, tiẹ̀ ní.
It's for you."
Tiẹ̀ ní.
Tìrẹ ni Olúwa.
It is yours, Lord.
Mo fi sílẹ̀ fún ọ.
I surrender all.
Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi, tìrẹ ni.
My morning, my day, my night, all belongs to you.
It was in response to that cry
Ní ìdáhùn sí igbe yìí
that God began to confront my heart.
Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní dojúkọ ọkàn mi.
And that song that I started singing since then,
Orin náà tí mo sì bẹ̀rẹ̀ sí kọ látìgbà náà wá,
"Not I, but Christ,
kì í ṣe mi bí kò ṣe Kristi,
be known, be seen, be heard."
la ó mọ̀, la ó rí, La ó gbọ́.
Not I,
Kì í ṣe mi
but Christ, be loved.
bí kò ṣe Kristi, La ó fẹ́ràn.
One day I wanted to open my mouth to sing that song.
Níjọ́ kan mo fẹ́ lanu mi láti kọrin náà.
My heart was rebelling pé ọjẹ́ panu ẹ̀ mọ́.
Ọkàn mi pé wọ́n mọ̀ kọ́ ta.
I wonder why.
Wọ́n á wò pé, ah, níbo lèyí ti wá?
He said, "Do you really mean
Ṣé lóòótọ́ ló
that you don't want to be loved?
pé o ò fẹ́ kí wọ́n fẹ́ràn rẹ̀?
Don't you want to be loved?
Ṣé o ò fẹ́ kí wọ́n fẹ́ràn rẹ̀ ni?
Don't you want to be the darling of the brethren?"
Ṣé o ò fẹ́ kí àwọn èèyàn máa ṣe ọ́ ní yàjóyàjó olólùfẹ́?
I said, "Ah."
Mo wá gbójú sókè, mo ní tọ̀. Mo wọlẹ̀, mo mí kanlẹ̀.
I said, "Lord,
Mo ní, "Olúwa,
kò sẹ́ni yóò fẹ́ kí wọ́n fẹ́ òun náà."
Kò sẹ́, nobody will not want him to be loved.
I would like people to at least appreciate me.
Ẹ, yóò wù mí káwọn èèyàn ó mọ rírì mi.
He said, "Even that, even that."
Ó ní ìyẹn gan-an.
So you want me to anoint you
Ó sì fẹ́ kí n fòróró yàn ọ́ káwọn èèyàn lè fẹ́ràn rẹ, àbí?
so that you can be loved? I became tired.
Ó wá rẹ̀ mí gbà, apá mi jábọ́.
I said, "God, báwo lèèyàn ṣe lè bá ọ rìn?"
Mo ní, "Ọlọ́run, how will somebody walk with you? How can a man walk with you?
I cried.
Mo sunkún.
I said, "God,
Mo ní, Olúwa,
bó fẹ́ gba ohun ọwọ́ mi,
if you ask for what I prized most,
ohun tó ṣe ọ̀wọ́n fún mi,
that which is very, very precious to me,
n ó fi fún ọ.
I only yield thee what is thine.
Ṣé tirẹ̀ ni Ṣé
Thy will be done.
And even when I said to God,
Nígbà tí mo tiẹ̀ sọ fún Ọlọ́run ẹ̀wẹ̀,
"It's for you,
pé tìrẹ ni, Kì í ṣe fún mi.
it's not for me. I don't want my own."
N ò fẹ́ fún ara mi.
You know what God still said?
Ǹjẹ́ o mọ tọ́lọ́run tún sọ?
"I don't trust you."
N ò lè gbẹ́kẹ̀lé ọ. N ò rò pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí rí.
Many more people have said more than that to me.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ tó jù bẹ́ẹ̀ lọ fún mi sí mi.
When I release a little of my power to them,
Tí n bá fi agbára mi díẹ̀ báyìí sọ́wọ́ wọn,
they have gone.
wọ́n ó jákùn ni.
And he was telling me, he said, "This one,
Ó wá sì ń dárúkọ eléyìí, eléyìí.
this one." And I saw all the work they did.
Mo sì rí iṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀.
And I heard God say,
Mo sì gbọ́ tí Olúwa wí pé,
"I'm not eager again
"Ara mi ò yá sí mọ́
to release my power
láti jọ̀wọ́ agbára mi
because people have betrayed my trust."
torí pé àwọn ènìyàn wọ́n ti já mi kulẹ̀, wọ́n ti fi ẹ̀yìn mi gbálẹ̀.
So coming again
Láti wá wá lẹ́ẹ̀kan sí
to the point, and God is saying there is going to be revival.
Tí ní ìkóríta tí Olúwa ń pé ìsọjí yóò tún wáyé.
Honestly, I feel that maybe the greatest strategy is first for God to conquer us.
Ní tòótọ́, èmi kọ́kọ́ rò pé ète àkọ́kọ́ ni pé kọ́lọ́run kọ́kọ́ ṣẹ́gun wa ná.
God told me then, he said, "Kò ná mi ní nǹkan kan
Ọlọ́run sọ fún mi nígbà náà, it doesn't cost me anything láti fún ọ ní àwọn nǹkan wọ̀nyí,
to give you things, but who takes the glory?"
Àmọ́ ta ni ó gba ògo?
Many, many works
Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́
broke,
ló fọ́,
divided
ni wọ́n pín
just on this question.
Lórí ìbéèrè yìí náà ni o.
Whose is the glory?
Títa lògo?
Am I praying for a revival
Wọ́n á ń gbàdúrà fún ìsọjí
that will put me on the sideline
èyí tí ó gbá mi sí ẹ̀gbẹ́ kan bí olùwòran,
and God will be at the center stage
Ọlọ́run yóò sì dúró láàrin gbùngbùn pèpele,
and people will go
àwọn yóò sì lọ
rushing for the God that has come,
wọ́n ó sì lọ bá Ọlọ́run tó dé,
and they will not even know that Brother
Wọn ò sì ní mọ̀ pé mo tiẹ̀ wà níbi tí mo dúró sí ní kọ̀rọ̀,
is around or that he was one of those
bóyá mo tiẹ̀ wà ń bẹ̀ àbí mo tiẹ̀ jẹ́ lára ọ̀kan tó bẹ Ọlọ́run pé kó wá.
who went and begged God to come. But what the natural man in me wanted,
Ṣùgbọ́n ohun tí ẹni tí ń bẹ nù mí fẹ́,
ní kí n jẹ́ ọlọ́kọ̀ eégún. You know the meaning of ọlọ́kọ̀ eégún?
To be the chaperone of the masquerade.
You know the masquerade
Ṣé o mọ̀ eégún?
is the one everybody is wanting to see.
That's the person òun làwọn èèyàn fẹ́ rí.
But there is one man
Ṣùgbọ́n ẹnìkan ń bẹ, atukọ̀ rẹ̀,
that is the one that is, and you can't see the eégún unless you take permission.
Tó o bá sì rí atukọ̀ eégún, o ò lè atọ́kùn eégún, ò lè rí eégún.
Some of us, we want to be the oloko of revival.
Ọ̀pọ̀lọpọ̀ wa, we want to be the chaperone of revival.
So that even though if God comes,
Pé bọ́lọ́run bá tiẹ̀ wá wá,
ọ̀dọ̀ wa ló dé sí.
We are his host.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rọ́lọ́run,
All of you who wants to see God, What must you do?
ẹ ṣe kí ni o? Ẹ máa bọ̀ sọ́dọ̀ wa.
Come and see us.
How will God handle this matter?
Báwo ni Ọlọ́run ṣe wá, ọwọ́ wo ló fi mú ọ̀rọ̀ yìí?
How will He handle it in our hearts?
Báwo ni ó ṣe, ọwọ́ wo ni ó fi mú lọ́kàn wa, ọ̀nà wo ni ó gbé gbà?
How will He handle it in our lives?
Báwo ni ó ti ṣe nínú ayé wa?
Because it is not the power that God is looking for.
Torí pé kì í ṣe agbára ni Ọlọ́run ń wá.
Jericho is nothing to be overrun by God.
Jẹ́ríkò yìí ṣe nǹkan tọ́lọ́run ó kọlù lẹ́ẹ̀kan.
The Midianites are nothing with God to overrun.
Àwọn ará Mídíánì kò gba Ọlọ́run ní nǹkan kan láti kọlù wọ́n.
But the urgent question before all of those things will begin to fall left and right.
Ṣùgbọ́n ìbéèrè tá a gbọ́dọ̀ yanjú ká tó lè kọlù àwọn tá a fẹ́ kọlù yìí,
Who takes the glory?
ó ní ta ni ó gba ògo?
If I'm going to be honest with you,
Tí wọ́n bá ṣe olótìtọ́ pẹ̀lú rẹ̀,
this is the single most issue
èyí ni kókó kan
that God is sitting to settle
tí Olúwa jókòó láti yanjú
for him to overrun the land.
láti gba ilẹ̀ yìí.
If you want to be honest,
Tá a bá fẹ́ jólóòtọ́,
if you get into your leadership meetings,
tó bá dé ìpàdé àwọn adarí yìí,
the quarrel is not about the work of God.
ìjà kì í ṣe nítorí iṣẹ́ Ọlọ́run.
The scramble is who takes the glory,
Wàhálà ni ta ló gba ògo,
who is in charge.
Ta ni ń bẹ lójú ọpọ́n.
I sense that
Mo kíyèsí pé
what I wanted to do
ohun tí mo fẹ́ ṣe
was, let's say, let's do this, let's do this, let's do this.
pé ẹ jẹ́ ká ṣe lé, ẹ jẹ́ ká ṣe lé, ẹ jẹ́ ká ṣe lé.
And the Spirit of God said,
Ọlọ́run ní bẹ́ẹ̀ kọ́, kò lè tó yẹn.
Even if a dog should shoot a stone,
Tí ajá bá tiẹ̀ lẹ̀kúta,
Goliath will fall.
Gòláyàtì ó ṣubú.
If I am sure
Tó bá dá mi lójú
of who takes the glory.
ta ni ó gba ògo.
It is not power that God is looking for.
Kì í ṣe agbára lọ́lọ́run ń ṣàfẹ́rí rẹ̀.
It is not that God does not want to save people.
Kì í sì í ṣe pé Ọlọ́run ò fẹ́ àwọn ènìyàn gbà.
It is not that God does not want to heal the sick.
Kì í ṣe pé Olúwa ò fẹ́ wo àwọn aláìsàn sàn.
It is not that God does not want to do something and the whole land will shake.
Kì í ṣe pé Ọlọ́run ò fẹ́ ṣe kinní kan tí ó mú kí gbogbo ilẹ̀ ó mì tìtì.
Who takes the glory?
Àmọ́ ta ni ó gba ògo yìí?
I feel very critical this morning
Mo ń wò pé kókó ọ̀rọ̀ rèé o
that We better kneel before God.
Ó jẹ́ yà wólẹ̀ níwájú Olúwa.
And if He can settle this matter with us.
Tó bá wà lè yanjú ọ̀rọ̀ yìí pẹ̀lú wa.
Two, three, four, five brothers could have been working together,
Àwọn ọkùnrin méjì, mẹ́ta, mẹ́rin, márùn, wọ́n lè máa ṣiṣẹ́ papọ̀ o.
bringing all the gift of God in their lives, all their anointings together.
Tí wọ́n sì lo gbogbo ẹ̀bùn, gbogbo ìfòróróyìn Ọlọ́run lórí ayé wọn.
And a big fire will have been formed.
Tí iná ńlá ìbá sì bẹ́.
But because of the question of glory,
Ṣùgbọ́n ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ògo,
the wood have been pulled from the fire
wọn ó kúrò nídìí iná
to be burning singly.
Wọ́n máa jó àbẹ́là.
I don't know why I cannot go beyond this point again this morning. I don't know why.
N ò mọ̀dí tí mo fi wá dín koríta ẹ̀ tí mo sì lè kú ńbẹ̀.
As if the Holy Spirit is saying,
Bíi pé ẹ̀mí Ọlọ́run sọ wípé,
"Who takes the glory?"
ta ló gba ògo yìí?
Definitely we have seen some things.
Lóòótọ́ a ti rí àwọn nǹkan kan.
Definitely we have testified to the grace of God.
Nítòótọ́ à ń jẹ́rìí sí oore ọ̀fẹ́ Ọlọ́run.
Definitely something has happened
Nítòótọ́ àwọn nǹkan kan ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Where I was 30 years ago, 30, 30 years, when I was praying in that village,
Níbi tí mo wà ọdún 13 sẹ́yìn, 30 ọdún sẹ́yìn, nígbà tí mo ń gbàdúrà ní abúlé yẹn, nítòótọ́ mo ti rí nǹkan kan.
definitely we have seen something. God has done something.
Ọlọ́run ti ṣe nǹkan kan.
It has drawn people
Ó ti fa àwọn èèyàn súnmọ́ tòsí
to the point that
débi pé
people who don't understand,
àwọn ènìyàn tí wọ́n tiẹ̀ lóye,
they will begin to rate us with men of God.
wọ́n á bẹ̀rẹ̀ sí ní pé àwọn ìránṣẹ́ Ọlọ́run.
They say, "Ah, in Nigeria, oh, there is this one, there is that one, there is that one, there is that one, there is that one.
Ní Nàìjíríà o, ẹnìkan bẹ Nàìjíríà, eléyìí wà ń bẹ o, eléyìí wà ń bẹ o.
But I heard God saying,
Mo gbọ́ tí Olúwa ń wí pé,
"The one you got
èyí tó ní ní
tó bá ọ débì,
has brought you this far.
Ibi tó lè dé nìyẹn."
This is how far it could go.
Before we take the next consignment,
Ká tó gba ẹrù tó tẹ̀lé,
let's settle the issue.
ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí o, yá yanjú ọ̀rọ̀ yìí o.
Who takes the glory?
Àní ta ni ó gba ògo?
Who takes the glory?
Ta ni ó gba ògo?
Some of you, do you think it is a big thing
Èyí ìmí lára yín abẹ́ rò pé nǹkan ńlá ni
for God to send you to Ilesha
láti rán ọ lọ sí Iléṣà
and you just stand there to preach?
Ó kàn dúró bẹ́ẹ̀, ó sì wàásù.
And God who raises the dead, who opens eyes, He just does that, just like that, just like that.
Ọlọ́run tí máa ń gbé òkú dìde, tó máa ń la ojú, ó kàn ṣe, ó kàn ṣe, ó kàn ṣáà ṣe.
And then people are coming, gila, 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 everywhere.
Àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí wá wọ́n rọ́ gìrìrì tí gbogbo bẹ̀ sí kún.
The whole place is full. In less than 2 weeks,
Láà lọ́sẹ̀ 2 péré,
Osun State is just gravitating to that place because God came down.
gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ̀rẹ̀ sí ní rọ́ gìrì síbẹ̀ torí pé Ọlọ́run sọ̀kalẹ̀.
Will you still come for discipleship class?
Ṣé ó tún wá, ó tún padà wá fún kíláàsì rẹ̀ ní ilé ẹ̀kọ́ ọmọlẹ́yìn?
As people run behind and say, "Ẹ káàbọ̀ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ gbàdúrà fún mi sà,
Láwọn tí ń ẹ pẹ̀lẹ́ sà, please pray for me, sir, please pray for me, sir, please pray for me, sir.
Will God still have your attention?
Ǹjẹ́ Ọlọ́run yóò tún lójú rẹ̀ ńlẹ̀ mọ́?
Who takes the glory?
Ta ni ó gba ògo?
Jericho was not the problem.
Jẹ́ríkò kì í ṣe wàhálà rárá.
The Midianites are not the matter.
Àwọn ará Mídíánì wọn ò já mọ́ nǹkan kan.
Money is not problem with God.
Owó kì í ṣe wàhálà Ọlọ́run.
Some of you don't know that sometime 79
Ọ̀pọ̀ yín ò mọ̀ pé níbi 1979 sí 80,
to 80, there was a meeting that Baba Obadare started
ìpàdé kan wà tí bàbá Bádáre bẹ̀rẹ̀
ní Sango ńbí.
Ní Sango n'Ìbàdàn bíi ni.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Ó kàn ra bẹ̀rẹ̀.
There was nothing big
Kò sí nǹkan kan bẹ̀ tó tóbi.
But the Holy Spirit
Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́
came.
ó dé.
Things were happening.
Nǹkan sì bẹ̀rẹ̀ sí ṣẹ̀.
The go slow
Ẹ̀yìn súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀
that came over the land, they were coming everywhere.
tó wọ̀lú Ìbàdàn, Wọ́n ń wá láti ibi gbogbo. Ìwọ rèé, èmi rèé.
Please listen. Listen. I'm not.
Dákun gbọ́.
I'm not. Please listen. Where did it stop?
Níbo ló ti dúró?
Who takes the glory?
Ta ló gba ògo?
Èwo ni tiwa ńbẹ̀?
Which one is our own?
Tó bá jẹ́ pé CAC ni ọ́.
If you are a CAC man, Bring it here, mú wá ní, mú wá ní, filélẹ̀ ní.
Bring it, bring it here. Who takes the glory?
Ta ni ó gba ògo?
I stop here.
Mo fẹ́ dánu lónìí.
If you can prevail with God over that question,
Tó o bá lè bá Ọlọ́run jà borí lórí ọ̀rọ̀ ìbéèrè yìí,
there shall be revival.
ìsọjí ó bẹ́.
If not,
Bó o bá lè ṣe,
the question is, are you the one to come?
Ìbéèrè náà wà ní pé ṣé ìwọ lẹni tí ń bọ̀ wá?
Or should we wait for another?
Àbí ká máa retí ẹlòmíì?
Should God wait for another?
Ṣé kí Ọlọ́run kó máa dúró de ẹlòmíì?
Should God look for someone else?
Ṣé kí Olúwa ó wá ẹlòmíì ni?
And I have, in my little years, I have been allowed to see different things that could have become mighty.
Nínú ayé mi yìí, mo ti rí àti fún lórí rẹ̀ láti rí àwọn nǹkan tó yàtọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó lè di nǹkan ńlá.
Even eléyìí gan, eléyìí gan,
Even this one,
12 years ago,
ọdún 12 sẹ́yìn,
bóyá kò bá ti bú yọ.
Maybe it will have exploded, it will have broken forth.
And we came to that point.
Àwa dé ìkóríta yẹn.
If we are doing this, títa ni á jẹ́?
Tá a bá ń ṣe kínní, Ta ni ó ní orúkọ wo la sọ?
Who takes the glory?
Ta ni ó gba ògo rẹ̀?
Let's settle the question.
Ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ àjọpọ̀.
You know, sometimes brothers will be talking.
Ẹ rí i pé àwọn arákùnrin yóò máa sọ̀rọ̀ ńgbà míì.
You'll be wondering, why can they not agree?
Ó máa wò pé kí ló dé tẹ́nu wọn ò kó.
Is that quiet question?
Ìbéèrè jẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́ yẹn ni.
Who takes the glory?
Ta ni ó gba ògo?
He said, "No, we don't mind. We don't mind."
Wọ́n ní àyẹn ò àwọ̀ ò tiẹ̀ bìkítà.
Until somebody grabs something.
Àfìgbà tẹ́nìkan bá nawọ́ gàn kankan.
It is then you will know that your mind is there.
Nígbà náà ló tó mọ̀ pé ọkàn rẹ̀ ń bẹ ńbẹ̀.
Confront you this morning
Mo dojú ọ̀rọ̀ yìí kọ ọ́ láàárọ̀ yìí
at the threshold of what could become a nation Yoruba wide move of God again.
Ní etí bèbè tó lè di ńlá lórí ní ẹ̀yà alẹ́ Yorùbá níbi gbogbo
That will affect Anglican, Methodist,
tí ó fọwọ́ kan Anglican o, Methodist o, Kérúbù o, Sẹ̀lẹ́ o, gbogbo wọn pátá tí ó sì gba ilẹ̀ yìí kan
and anything that will sweep into the land and will speak nothing but of Jesus.
Tí a ó sì ní sọ nǹkan míì yàtọ̀ sí Jésù.
But God is saying,
Olúwa ń wí pé,
who takes the glory?
Ta ni ó gba ògo náà?
If you don't dig down in your heart,
Tó o bá walẹ̀ jìn inú ọkàn rẹ,
you may be vague and say, "No, all glory must be to the Lord."
o lè máa rò pé, "Ah, Ọlọ́run Jésù ló lágbára àtògo.
This is the matter.
Kókó ọ̀rọ̀ rẹ o.
Do we want revival?
Ṣé lóòótọ́ la ń fẹ́ ìsọjí bí?
Eh? For who?
Fún ta ni?
If God asks us to close what we are calling our ministry,
Ọlọ́run bá wá ní kó lọ tilẹ̀kùn tó ń pè ní ilé ìṣẹ́ránṣẹ́, kó lọ gbé tì
so that He can send revival,
kó lè rán ìsọjí wá,
ṣé wàá gbà?
Ṣó gbà?
Then the question will be, èwo wá ní tiwa ńbẹ̀?
Which one will now be ours?
Then I will hear you say, ẹ jẹ́ ká gbàdúrà dáadáa.
Let's pray very well o. Let's pray very well.
Ìgbà yẹn màá gbọ́ pé ẹ you know In 1972,
That's when I want. Ṣé o mọ̀? Ní 1972,
spirit appeared to me, kì í ṣe nínú àlá.
Ẹ̀mí farahàn gbangba báyìí. Not in dreams.
Ó sọ wípé èmi ni wòlíì náà.
Say, you are the prophet.
Wòlíì.
Prophet.
Who takes that glory?
Ta ni ó gba ògo náà?
I like to stop here.
Mo fẹ́ ro sẹ̀mí.
I don't think God is even asking you.
Mi ti ẹ̀rọ pé Ọlọ́run tiẹ̀ ń béèrè lọ́wọ́ rẹ̀.
I think God is asking me and say,
Mo ti ẹ̀rọ pé èmi gan Ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ̀.
who takes the glory?
Ta ni ó gba ògo kínní?
Let's settle it.
Ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ yìí o.
The reason why God reduced the army of Gideon to 300
Ìdí rẹ̀ tí Olúwa fi dín àwọn ọ̀wọ́ ogun Gídíónì sí 300
is the matter.
ọ̀rọ̀ náà ni.
He said, if all these people go,
Tí gbogbo àwọn èèyàn wọ̀nyí bá lọ, kí ni wọ́n máa ṣe?
they will do what? They will vaunt themselves.
Wọ́n mọ̀ fọ́tá.
So, send them away.
Dákun, dá wọn padà lé.
He got 300.
Ó sì rí 300.
And what did they do?
Kí ni wọ́n wá ṣe gan-an tá a rí?
What did they do?
Kí ni wọ́n ṣe gan-an tá a rí?
To show you that revival is not is not a matter.
Sọ fún ọ pé ìsọjí Kì í ṣe nǹkan bàbàrà.
What did they do? What did they do?
Kí ni wọ́n ṣe gan-an?
I can see when you say we must preach, we must preach.
A lè wàásù.
Let me tell you,
Yẹ ń sọ fún ọ, tọ́lọ́run bá rìn,
when God moves, there will be little. In fact, ọjọ́ ẹni máa jẹ́ wàásù.
You will not even know what is preached. It won't look coherent.
You will see people breaking down.
Ó sì rí àwọn ènìyàn tí wọ́n ṣubú tí ọkàn wọn gbọgbẹ́.
Ẹni máa jẹ́ gbọ́.
And you will not know what they have heard.
Because God is at work.
Torí pé Ọlọ́run ló ń bẹ lójú iṣẹ́ ni.
But because we need glory,
Ṣùgbọ́n àwa máa ń fẹ́ ògo.
we like to emphasize our preaching.
A fẹ́ fi ìwàásù wa hàn bó ti lóòrìn tó.
We like to emphasize our prayer.
A fẹ́ sọ bí àdúrà wa ti gbóná tó.
We like to emphasize our hard work.
A fẹ́ sọ bí iṣẹ́ wa ṣe gbórin tó.
We like to emphasize the way we went into the village.
A fẹ́ ṣe àtẹnumọ́ bá a ṣe lọ gbàdúrà lábúlé.
All of those things are the issue of glory.
Gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ ògo ni o, ògo, ògo, ògo ni o, ìbéèrè lórí ògo ni.
You know Gideon,
Ní ọmọ Gídíónì, nígbà tó parí,
when he finished, everything was working well.
gbogbo nǹkan sì ń lọ déédéé.
The people said, "We'll make you a king." He said, "No, no, no, no.
Àwọn ní Ọba ni wọ́n á fi ọ̀ṣọ́ bá wa.
No, I'm not.
Ó ní rárá rárá, ọba Ọlọ́run yóò jẹ́ ọba lórí wa.
I'm not. God will be our king." It was wonderful.
Ìyẹn sì yani lẹ́nu gbáà.
I wish he died at that time.
Ó ti wù mí tó kó sì kú sínú ipò.
After a little while,
Lẹ́yìn ìtàtẹ́gùn fẹ́ sí ọ̀rọ̀ ògo yìí
that matter will take the glory.
ó tún jẹ jáde.
He just called a meeting and said, "I've never asked you to do anything.
Ó kàn pé ìpàdé kan. Ṣẹ́yìn náà mọ̀ pé wọn ò béèrè kankan lọ́wọ́ yín rí.
Despite the prominent role that God used me to play in your deliverance.
Bó tiẹ̀ bó tiẹ̀ kí mo ṣiṣẹ́ takuntakun nínú tó wà nílẹ̀ yìí, nínú ìdáǹdè yín.
Can all of you that have gold
Ṣé ẹ̀yin tẹ́ ní wúrà,
bring it here
ṣé ẹ wá lè mú wá ní ìsìn
in appreciation? In appreciation
Ẹ ní mímọ rírì iṣẹ́ t'Olúwa ṣe
by me.
nípasẹ̀ mi.
As I'm traveling everywhere,
Mo ti ń wàásù káàkiri tí mò ń rìnrìn àjò mi,
especially in Yoruba land now,
pàápàá nílẹ̀ Yorùbá yìí,
I'm seeing life size billboard, life size. Ètò ọ̀gá jù mí lọ gan.
Wọ́n rí àwọn àwòrán hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ tí wọ́n fi ń polówó ọjà.
And it is a man of God, Man of God that gbèsè.
Àwọn ìwé ìkéde. Ẹ wàá rí ìránṣẹ́ Ọlọ́run, á rí àwòrán rẹ̀ ńbẹ̀.
Kì í sì ṣe pé it was there for 2 days of a meeting.
Kì í ọjọ́ 2 kọ́ ni ó fi dúró níta gbangba ńbẹ̀ o.
It's a permanent signboard.
Wọ́n ti ṣe síbẹ̀ tí ó wà ńbẹ̀ bẹ́ẹ̀.
Ṣé o rò pé Ọlọ́run ò rí yẹn ni?
You think God has not seen that?
And this land is suffering
Ilẹ̀ yìí sì ń jìyà, ó ń pọ̀ kàkà ikú
because
nítorí pé
we are rather going to scramble for glory
a máa jà fógo ni, a máa lọ mọ́ra ọ lọ́wọ́
than to snatch men from the kingdom of darkness.
ju ká já àwọn ènìyàn gbà kó lọ́wọ́ èṣù.
I want to ask you this morning,
Mo fẹ́ béè lọ́wọ́ rẹ láàárọ̀ yìí,
who takes the glory?
Títa lògo ó jẹ́?
I think we should go and answer that question. I think that's the first strategy.
Èmi rò yìí pé ète àkọ́kọ́ nìyí.
I wish God will be able to, God will satisfy himself
Ó ti wù mí tó. Ọlọ́run yóò tẹ ara rẹ̀ lọ́rùn
that I can now move
pé ní ìsinyìí o, mo lè tẹ̀síwájú
because I have a 300 that will not take the glory.
torí pé ó rí 300 tí ò ní gba ògo.
Some of you have gifts of God,
Lára yín ní ẹ̀bùn Ọlọ́run ní tòótọ́,
but God has already pegged it
ṣùgbọ́n Ọlọ́run ti fi igi ó ti fi ke ó ti fi igi gún.
Because the little that broke forth,
Èyí ti rí? Ìwọ̀nba díẹ̀ tó tì sí ọlọ́dọ̀,
you have already grabbed the glory.
ó ti wo kókó mọ́.
Lọ́nà eléyìí ò lè jù bá ń lọ.
A gbọ́dọ̀ jẹ́ kí eléyìí, this one must not go beyond this point.
And could we pray and say, "God,
Ṣé a lè gbàdúrà ká wípé, Ọlọ́run,
give us Yoruba land.
fún wa ní ilẹ̀ Yorùbá,
We will not take the glory."
a ò sì ní já ògo rẹ̀ gbà.
I am not sure that God will say, "Yes, I've given you now."
O ò lè rò pé Ọlọ́run yóò kàn sáré sọ pé bẹ́ẹ̀ ni, mo fi fún yín báyìí.
Because I knew 30 years ago,
Torí mo mọ̀ 30 ọdún sẹ́yìn, ó wí pé,
He said, "Then I will put you on probation."
Wọ́n wàá fi ọ́ sí abẹ́ ìyírí wò.
I didn't know
Èmi ò mọ̀
that there is a probationary service in the kingdom of God.
pé nínú ìjọba Ọlọ́run pàápàá àkókò ìyíríwò máa ń bẹ pé ẹja máa wò tìfura tìfura.
Listen to me.
Dákun gbọ́ mi yé o.
Part of that probation
Lára àwọn àkókò ẹja máa wò tìfura tìfura yìí
makes even people, churches, pastors, they are just,
ó mú kí àwọn olùṣọ́ àgùntàn, àwọn ìjọ kan máa wò mí.
they're looking and say, what is it?
Wọ́n fi kí lè yóò ṣe.
Bí a ti ṣe náà nù, bí a ti bẹ̀rẹ̀ náà nù.
That's how they used to start.
And sometimes I say, God, kí ló dé táwọn èèyàn yóò fi trust me?
Nígbà míì, why would these people not trust me?
He said, because even me,
And èmi gan fúnra mi, mò ń wù ọ́ tìfura tìfura ni.
I'm still watching you. When you gain my trust,
Nígbà tó bá gba ìgbẹ́kẹ̀lé mi,
I will tell my people to trust you.
màá sọ fún àwọn èèyàn mi pé kí wọ́n gbẹ́kẹ̀lé ọ.
So I didn't think it was your fault
Èmi ò náà rò pé ìṣòro rẹ ni pé wọ́n kọ́ ló fà á láti máa fura sí mi.
for you to suspect me. 12 years after,
Ọdún 12 lẹ́yìn ọ̀rọ̀ yìí o,
I was praying again at Emmanuel College here.
mo ń gbàdúrà ní Emmanuel College ní UI ní.
Ọlọ́run sọ pé concerning your probation,
Olúwa ní ẹ get into ọ̀rọ̀ àkókò ìfura rẹ o.
we are considering
Àwa bẹ̀rẹ̀ sí ní rò wò ní ìsìn
how to confirm you in a certain measure.
bá ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní agbọ̀n kan.
I was up, I said, God,
Ó yà mí lẹ́nu ní Ọlọ́run,
with all that I've been doing,
pẹ̀lú gbogbo tí mo ti ń ṣe fọ́dún 12,
ẹ sì ti ń wò mí ràn náà ni.
you are still looking at me, watching me.
You see, what we are praying for God to do,
Ohun tá à ń gbàdúrà pé kọ́lọ́run ó ṣe yìí,
I don't know, I pray, just pray.
èmi náà ò mọ̀ bí ìbá ti sọ.
Ẹ jẹ́ á gbàdúrà báyìí.
Ẹ ṣáà jẹ́ á gbàdúrà. Let's pray now.
I think, do you want to pray?
Ṣé ká gbàdúrà?
Let me ask, do you want to pray?
Ṣé o fẹ́ gbàdúrà?
You know, it's not every meeting that you actually want to pray.
Kì í ṣe gbogbo ìpàdé ní àdúrà máa ń wùyàn gbà o.
And this afternoon maybe is one of such meetings
Ọ̀sán yìí, bóyá irú ìpàdé bẹ́ẹ̀ la bọ́ sínú rẹ̀ yìí.
that you need to sit and pray,
Pé ó kàn ṣáà jókòó, ó wàá pe àjọ tó nírònú
do I really,
pé ṣé lóòótọ́ ni mo sì rò pé n ò fẹ́ ògo yìí?
don't I want glory? Don't I want to be loved?
Ṣé n ò sì fẹ́ ògo yìí lóòótọ́ ṣá?
Don't I want to be known?
Ṣé n ò fẹ́ ọlá iyì?
Don't I want to be heard?
Ṣé n ò fẹ́ káwọn èèyàn gbọ́ mi ni?
Don't I want to be exalted?
Ṣé n ò fẹ́ káwọn èèyàn gbé mi ga?
Don't I want to succeed?
Ṣé mi ò fẹ́ ṣàṣeyọrí ni?
Don't I want to fill the land?
Ṣé èmi náà ò fẹ́ kún ilẹ̀ yìí ni?
Kí n di ìlú mọ̀míká.
Let me become so famous.
Don't I want to put everywhere and they say, yes, it's here, they are here, they are here, they are here now, they are here, ah, it's here now, oh, ah, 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 ah.
Ṣé mo fẹ́ lẹ́ka káàkiri káwọn èèyàn máa sọ̀rọ̀ mi ní ìlọ́hùn ní ìlọ́hùn pé àwọn ní ìkànnù?
Who takes the glory?
Ta ni ó gba ògo yìí?
It was going to be critical.
Iná wa fẹ́ jó lórí kókó.
So as we transit and start looking at Joshua,
Bí a ti ń jókòó tá à ń wo ayé Joshua,
this matter is going to become critical.
ọ̀rọ̀ yìí yóò máa di nǹkan.
Let's pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
In Jesus' name. In Jesus' name we pray. You know, there were times that it's possible for God to give you a song that could have been the song that will overrun the land. But who takes the glory? Who takes the glory?
Ta ni yóò gba ògo yìí?
There were brothers that God gave them a song or some songs
Olúwa fún wọn ní àwọn orin
that even unbelievers will wake up early in the morning and they are singing it.
tí onígbà ọlágbàgbọ́ bá jí kọ láàárọ̀ pàápàá.
Those things have stopped.
Àwọn nǹkan á ṣẹlẹ̀.
It has stopped now
Àmọ́ ti dẹ́kun báyìí
because of the matter of glory.
torí ọ̀rọ̀ ògo.
I wish there are people in this meeting this morning who will be able to say, God,
Tí wù mí kó ó ti wù mí ká rí àwọn èèyàn ní ìpàdé tí ó wí pé Ọlọ́run,
glorify yourself at my expense.
ẹ ṣíra ẹ lógo láì kà mí sí.
My name does not matter.
Orúkọ mi ò jẹ́ nǹkan kan.
My convenience does not matter.
Ìtẹ́lọ́rùn mi ò já mọ́ nǹkan kan, Olúwa.
It doesn't need to happen through me. Let it happen.
Dandan kọ́ ni kó ṣẹlẹ̀ nípasẹ̀ mi, àní kó ti ṣẹlẹ̀ ni.
Even if I were to pray and you will answer, and I don't need to be involved with the answer, it's okay.
Bí n bá tiẹ̀ gbàdúrà tó dáhùn tí wọn ò sì nípa nínú ìdáhùn náà, ó dáa.
Lord, may you find a generation of brothers and sisters among these hosts who will not take the glory.
Ó kí wàá rí ìran àwọn ọkùnrin obìnrin tí wọn ò ní gba ògo, ó wàá gbé wọn dìde, Olúwa.
Tún fẹ́ mi ṣe lójoojúmọ́, kó sì mú ọ ohun náà kúrò tí kò jẹ́ kẹ́ mi lẹ́wẹ̀pẹ́ ṣe fẹ́ tirẹ̀.
Lẹ́nu àìgbé. Let it happen to sin. Thy will be done.
Mo fẹ́ gbà ó ohun ọwọ́ mi, ohun tó ṣe ọwọ́ fún mi, wọ́n fi fún ọ ṣe tirẹ̀ ni, ṣe fẹ́ tirẹ̀. Bí mi láyé bá burú, kọ́ mi kí gbà kí má ṣe kú, kí n gbàdúrà tó kọ́.
Ṣọ́ tí ara ọmọ rẹ kò sí ní tẹríba, wọ́n máa wí pé ṣe fẹ́ tirẹ̀. Mo fẹ́ gbà wọ́n ohun ọwọ́ mi. Ohun tó ṣe ọmọ fún mi. Mo fi fún ọ, ṣe tirẹ̀ mi. Ṣe fẹ́ tirẹ̀. Tún fẹ́ mi ṣe lójoojúmọ́, kò sí mú ọ ohun náà kúrò tí kò jẹ́ kí mi lè wí pé ṣe fẹ́ tirẹ̀. Fi ẹ̀mí rẹ̀ tù mí nínú, kó kó sí má bá mi gbé èyí tó kù ó dọ̀wọ́ rẹ̀. Ṣe fẹ́ jẹ́ kí iṣẹ́ rẹ̀ láyé tẹ̀síwájú bí kò tilẹ̀ nípìn nínú rẹ̀ mọ́, kí gbogbo kò jẹ́ tirẹ̀. Ṣe fẹ́ tirẹ̀. Kò gbọ́dọ̀ dá ṣẹlẹ̀ dúró, kò gbọ́dọ̀ jẹ́ ohun èdè náà máa dìde forúkọ rẹ̀ Jésù. Ṣe fẹ́ tirẹ̀. Olùgbàlà, ó dọ̀wọ́ rẹ̀. Gbọ́ gbogbo ògo ayé táwa ní mi tí mo di ọlọ́nà. Ṣe fẹ́ tirẹ̀. Iṣẹ́ rẹ̀ láyé kò gbọ́dọ̀ bàjẹ́ nítorí afẹ́ ayé mi. Èyí tó kù ó dọ̀wọ́ rẹ̀. Ṣe fẹ́ tirẹ̀. Shikabu ikaria sabo. Olùgbàlà, ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kógo rẹ̀ kó jẹyọ bàbá lọ́nà kọ́nà.
Lord Jesus. It's okay. It's okay. Oh God. It's okay. It's okay. It's okay. It's okay. Lord, don't worry. It's okay. Let's pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù. Ẹ mú àdúrà yìí wá sí ìdánudúró.
It's okay, brothers and sisters. It's all right. It's all right.
Ẹ mú àdúrà yìí wá sí ìdánudúró.
Thank you, Father. In Jesus' name we prayed.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Amen.
Àmín.
Please, please. My friend, it's okay.
Dákun gbọ́, dákun gbọ́ mi. Ọwọ́ rẹ bàbá.
Since the Garden of Eden, man had always wanted to take the glory.
Láti ọgbà Édẹ́nì ni ènìyàn ti ń jà fitafita láti gba ògo.
At the Tower of Babel, it was a desire for glory.
Ní ilé ìṣọ́ Bábélì, ìpòǹgbẹ fún ògo yìí náà ni.
At every point, it has always been this matter.
Olúwa, ní gbogbo ìkóríta ọ̀rọ̀ ògo yìí ni.
Lord,
Olúwa,
may you find in our midst.
ó kì í wá rí láàrin wa.
And if not,
Tí ò bá sì rí,
will you find somewhere else
ó kí wá wá níbòmíì
those that can bring down the revival?
àwọn tí wọ́n lè mú ìsọjí ìsọ̀kalẹ̀ wá.
Father,
Bàbá,
you are not bound to use us.
dandan kọ́ ni pé kó lò wá.
Rather than tie you down,
Kàkà ká wá dí ọ lọ́wọ́,
you can look for someone else.
ó lè wá ẹlòmíì lọ.
But having traveled with us thus far,
Ṣùgbọ́n nígbà tí ẹ ti bá wa rìn dé ìkóríta yìí,
having taught us this much,
lẹ́yìn tí ẹ ti kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan,
having worked with us for years,
lẹ́yìn tí ẹ ti bá wa rìn pẹ̀lú lọ́pọ̀lọpọ̀ ọdún,
you will not abandon us.
ẹ ò ní pa wá tì í.
Whatever it is that is making it difficult for us,
Ohun gbogbo tó wá mú kó nira fún wa
please take it away.
láti wí pé kí ìfẹ́ rẹ ṣẹ, dákun mú un kúrò.
Lord, don't postpone your visitation to this land.
Olúwa, máa sún àkókò ìbẹ̀wò rẹ di ọjọ́ míì.
Lord, I don't know how to say it to you.
N ò mọ̀ bí n ti sọ ni, Olúwa.
Lord, don't look away from us.
Olúwa, má gbójú rẹ kúrò lára wa.
Try us, O God.
Olúwa, yẹ̀ wá wò.
Even if it is another probation.
Ó bá tiẹ̀ wá jẹ́ àkókò ìyíriwò míì ni.
Even if it is a small measure of revival.
Ó bá tiẹ̀ wá jẹ́ ìsọjí níwọ̀nba.
Lord, we dare ask you, try us.
Olúwa, àti ẹ̀ ní pé ẹ tiẹ̀ fèyí dán wa wò.
It's not that we trust in ourselves as to say we will not fail you.
Kì í kú ṣe pé a gbẹ́kẹ̀lé ara wa pé a ò lè já ọ kulẹ̀, Olúwa o.
But by your grace,
Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ rẹ̀,
you can help us to be correct.
ẹ lè sọ wá di ẹni pípé, ẹ lè sọ wá di ẹni pípé, Olúwa.
Lord, will you consider this matter today?
Olúwa, ó kí wàá gbọ̀rọ̀ yìí wò lónìí yìí.
Will you consider us?
Ó kí wàá gbà á yẹ̀ wò.
And if you cannot,
Tó bá sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀, kò ṣeé ṣe,
because of what you have seen,
nítorí ohun tí òun rí nínú ayé wa,
we don't want to pray the prayer of Sarah.
À ń fẹ́ gbàdúrà Sára.
Sarah said, if God will not do it,
Bí Ọlọ́run ò bá ṣe,
rather than hold Abraham,
dáadáa kí wàá dí Abrahamu lọ́wọ́, ẹ jẹ́ kó wọlé tọ̀ Ágárì lọ.
go to Hagar. That's not what we are saying.
A ò wí bẹ́ẹ̀, Olúwa.
But what we are saying to you is this.
Ṣùgbọ́n ohun tí à ń sọ ni pé,
Rather than we be a cog in the wheel of your purpose,
kàkà káwa wá jẹ́ adínà gbòkú, igi ìdábùú fún ìrìn rẹ̀,
take us out
mú wa kúrò lójú ọ̀nà
and go on with your work.
kí wọ́n sì máa báṣẹ́ rẹ̀ lọ.